Lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí. Oore ọ̀fẹ́ rẹ̀ wà láti ìrandíran, pàápàá jùlọ fún àánú tó fi ń bá wa gbé ní Nàìjíríà. A yìn ín lógo fún ẹwà orúkọ rẹ̀. Aláàánú àti olóore ọ̀fẹ́ ni òun ni kò jẹ́ kójú tì wá. A dúpẹ́ láti èṣí títí di àkókò tá a wà nínú rẹ̀ yìí. Ọpẹ́ ni fún Ọlọ́run wa. Àsìkò yìí jẹ́ àsìkò ìsẹ́ra ẹni Lẹ́ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà fún gbogbo onígbàgbọ́. Nítorí náà, ọpẹ́ ni fún Ọlọ́run bí mo ṣe sọ lẹ́ẹ̀kan fún àkókò yìí. Kí a tó bẹ̀rẹ̀ ohunkóhun lákọ̀ọ́kọ́, onígbọ̀wọ́ ètò yìí ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lẹ́yìn tí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alàgbà Àbáyọ̀mí Bájẹ́là tí wọ́n máa ń fi ìgbà gbogbo pé ká bá àwọn èèyàn sọ̀rọ̀ fún ìṣẹ́jú péréte ní àkókò Lẹ́ǹtì yìí. Ọlọ́run yóò dì wọ́n mú àti ìdílé wọn, ohun gbogbo tí wọ́n ń ṣe yóò máa ṣe déédéé. Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú àkókò yìí, a kú bójú ọjọ́ ṣe rí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. Mo fẹ́ ká wo ìwé mímọ́ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ pé níbo la já sí yìí, níbo la bá dé, níbo la já sí yìí. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ láti inú ìwé ẹkún Jeremiah tí àwọn olóyìnbó ń pè ní Lamentation orí 4. Máa ka ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ó ní báwo ni wúrà ṣe di bàìbàì? Báwo ni wúrà dídára jùlọ ṣe padà? Òkúta ibi mímọ́ ni a túká ní gbogbo oríta. Àwọn ọmọ iyebíye Síónì tí ó níye lórí bíi wúrà dáradára. Bí àwọn la, báwo la ṣe kà wọ́n sí bí ìkòkò amọ̀, iṣẹ́ ọwọ́ alámọ̀. Àní ọ̀wàwà ń fa ọmú jáde, wọ́n ń fi ọmú fún àwọn ọmọ wọn. Ṣùgbọ́n ọmọbìnrin Síónì, àwọn ènìyàn mi ti di ìkà gẹ́gẹ́ bí abo ògòǹgò ní aginjù. Ahọ́n ọmọ ọmú lẹ̀ mọ́ òkè ẹnu rẹ̀ nítorí òǹgbẹ. Àwọn ọmọ kékeré ń béèrè oúnjẹ, ẹnìkan kò sì bù ú fún wọn. Àwọn tí ó ti ń jẹun dídùn dídùn ń kú lọ ní ìta. Àwọn tí a tọ́ nínú aṣọ òdòdó gbá ààtàn mọ́ra. Mo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ń fẹ́ fi bá wa sọ̀rọ̀ ká tó gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àjọ àwọn onígbàgbọ́ tó gbé ètò yìí kalẹ̀. Ó sì yé mi náà pẹ̀lú wípé àwọn ẹlẹ́sìn wa, àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àwọn náà ti ń palẹ̀ mọ́ fún àkókò Ramadan. Èyí tó túmọ̀ sí pé kò síbi tí ẹnikẹ́ni lè sápamọ́ sí lákòókò yìí. Kò sí nǹkan míì tá a lè ṣe lákòókò yìí ju ká bẹ Ọlọ́run lọ. Orílẹ̀-èdè wa ń la ìjì kọjá, à ń la ìdààmú kọjá. Ọ̀rọ̀ Ọlọ́run yìí bá wa mu púpọ̀ púpọ̀. Ó ní àwọn ẹranko ìgbẹ́ nítorí pé wọ́n ń mu nínú ìrì ọ̀run tó bá sẹ̀ sí ara ewé, tí òjò ò bá rọ̀, tí ìrì bá sẹ̀ sára ko sí ara koríko nínú igbó, wọ́n ń mu níbẹ̀. Wọ́n rí nǹkan fẹnu pa, àwọn ẹranko ń jẹ ewéko. Nítorí náà àwọn tó bá jẹ́ èyí tó ṣẹ̀ṣẹ̀ bẹ́ ọmọ nínú wọn, wọ́n ń rí ọmú láti fún wọn mu. Ṣùgbọ́n ní àwọn èèyàn yóò, àwọn èèyàn ò mà rí bẹ́ẹ̀ lákòókò yìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ṣe rí. Ẹ jẹ́ ká kégbe pé Olúwa, àwọn ọmọ ń tọrọ oúnjẹ. A lè máa sọ wípé báyìí ló ṣe ń rí, báyìí ló ṣe ń rí, báwo ló ṣe ń rí Nàìjíríà. Nítorí pé àkókò tí a wà yìí, orílẹ̀-èdè àgbáyé ń la ìjì kọjá. Àfi Ọlọ́run nìkan ló sì lè ṣàánú fún wa, òun ló lè bẹ̀ wá wò. Nítorí náà mo bẹ̀ gbogbo ìjọ, mo bẹ̀ gbogbo ènìyàn ní àkókò yìí, ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì, gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé, ẹ jẹ́ ká wá àkókò fún Ọlọ́run. Ṣebí nítorí pé a ti kọ Ọlọ́run sílẹ̀, òun náà ló fi dàbí ẹni pé eléyìí dé bá wa. Ṣùgbọ́n bí a bá padà wá sọ́dọ̀ rẹ̀, yóò tún gbọ́ tiwa. Orin wa nínú ìwé orin wa àtijọ́, ó ní ọ̀rẹ́ wo la níbi Jésù tí òru bànújẹ́ wá. Àǹfààní wo ló pọ̀ báyìí Láti máa gbàdúrà sí i. Àlàáfíà púpọ̀ la sọnù, a sì ti jẹ̀rora pọ̀, torí a kò fi gbogbo nǹkan ṣàdúrà níwájú rẹ̀. Àkókò ti tó kí gbogbo wa gbárajọ, ká kórajọ pọ̀ nínú tẹ́ḿpìlì wa, nínú àwọn ilé àdúrà gbogbo, nílé àwọn ilé ìjọsìn gbogbo, ká wá ojú Olúwa, ká bẹ Ọlọ́run fún àánú. Gbogbo nǹkan ò rí bó ṣe rí. Ìdìbò tó kọjá ní Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ìtàjẹ̀ sílẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àyà ti ń já àwọn aláṣẹ, wọ́n ní káwọn ọmọ iléèwé máa lọlé. Ṣùgbọ́n lákòókò yìí, ẹ jẹ́ ká jọ gbàdúrà kí Ọlọ́run ran àwọn adarí lọ́wọ́, kó fún wa ní oore ọ̀fẹ́, kó ràn wá lọ́wọ́, kó bá wa ṣe. Ìyà yìí dàbí ẹni kó pọ̀, ara ní àwọn ènìyàn. Ọlọ́run Ísírẹ́lì á tọ́ àwọn adarí wọn, á fún wọn ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe. A kí gbogbo àwọn tó wà lórí àlééfà. Mo fi àsìkò yìí rán wa létí, ẹ jẹ́ kí gbogbo wa lọ bẹ Ọlọ́run, ká lọ bẹ̀bẹ̀ fún oore ọ̀fẹ́ rẹ̀, ká bẹ̀bẹ̀ fún àánú rẹ̀ kó darapọ̀ mọ́ wa. Àwọn ọmọ Ísírẹ́lì tí à ń rò pé à ń tẹ̀lé ní Bíbélì, wọ́n ti larú ìjì kọjá o. Nígbà tó tó àkókò tí wọ́n wá ojú Ọlọ́run, Ọlọ́run gbọ́ tiwọn. Mo fẹ́ kí gbogbo wa lọ báyìí, ká wá àyè, ká gba àdúrà, ká rí àánú gbà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ gba àdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ ohùn mi nítòsí àti òkèèrè, torí pé nígbà tí àkókò bá tó tá a bá kóra jọ pọ̀, ká lè fi etí léko, ká sì máa bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run wa. Ògo ni fún orúkọ Ọlọ́run wa. A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá ọ̀run, fún àánú yín. A gbé yín ga nítorí oore ọ̀fẹ́ yín. A fi ọpẹ́ àti ìyìn ẹ̀kú fún yín. Ẹ̀yin nìkan lẹ lè ṣàánú fún wa. Níbi tí orílẹ̀-èdè Nàìjíríà já sí, èbúté tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n a gbàgbọ́ pé ẹ lè ṣe torí pé ipá yín ka. Agbára yín nìkan, òun náà ló tóbi. Oore ọ̀fẹ́ yín wà láti ìrandíran. Ẹ sì ń ṣàánú fún ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn tó bá ń béèrè fún orúkọ àti àánú yín. Nítorí náà lónìí, nínú ipá rẹ, a gbàdúrà. Mo gbàdúrà fún ọmọdé, mo gbàdúrà fún àgbà, mo dà gbàdúrà fún ààrẹ àti tí wọ́n ti dìbò yàn tó ń retí ọjọ́ àtàwọn tó wà ń bẹ̀. À, oòrùn tó kù lókè pàápàá, ó tó sá aṣọ, ó tó gbẹ aṣọ fún àwọn ààrẹ, àwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀ tí wọ́n wà ń bẹ̀ lákòókò yìí. Kọ́lọ́run fún wọn ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe. Kí Ọlọ́run kó la orílẹ̀-èdè Nàìjíríà kọjá ní orúkọ Jésù, kí ogun àti ìyàn kó má ṣe bẹ́ sílẹ̀. Ọlọ́run àánú kó bẹ̀ wá wò. Ọba tó bẹ àwọn tí ẹ wò níjọ́sí, ọba tó ṣàánú fún orílẹ̀-èdè tó bá ké pè nígbà yìí, Ọlọ́run kó jọ̀ọ́ kó ṣàánú fún wa. Bàbá, fi àánú la ilẹ̀ wa kọjá. Ẹ̀yin ni ọba tó nílẹ̀, ẹ la ilẹ̀ wa kọjá. Ká má dààmú jù báyìí lọ. Olúwa, dá sí ọ̀rọ̀ wa. Ohun gbogbo tó ń fẹ́ àtúnṣe, kẹ́ ẹ túnṣe. A dúpẹ́ torí pé ń gbọ́ àdúrà. Ògo ni forúkọ yín lórúkọ Jésù. Aṣẹ́gun la gba àdúrà. Àmín. Orúkọ mi ni Olúfúnláyọ̀ Ládìpọ̀. Orí òkè yìí sì ni orí òkè àdúrà tí a ń pè ní Divine Interdenominational Prayer Ministry, tá a tún lè pè ní Divine Prayer Commission. Mo fi orí ọ̀fẹ́ Ọlọ́run bẹ̀ yín, tí ẹ bá ní àǹfààní, ẹ darapọ̀ mọ́ wa. Àníṣẹ́ méjì lórí òkè ju ká gbàdúrà lọ. Yóò dára fún wa, ọkàn wa ó balẹ̀. Ire o.